Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà o. Ṣèyí wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà. Bí ìtàkùn ò bá já, ọwọ́ lè tọ̀ kẹrẹ. Mákindé wọ́n ṣe ṣe ojú wọn lọ́nà o. Òjé ni ẹ́. Mákindé òjé, ọmọ ẹ̀rọ tí wẹ́ẹ̀ bí òjò mú kí ẹ kí ẹ òjé nìyẹn. Ẹ kú ara fẹ́ra kù ọba Aláìwọlá Àtọ̀dá Ọláìwọlá mi ọ̀run eré, Ọláìwọlá mi ọ̀run eré, Àtọ̀dá Lámìdí ọ̀run eré, títìrí méje là kọ́mọlúkú ewu Láìwọlá, àní títìrí méje là kọ́mọlúkú ewu èyí láti rí kó yìí kan tí rí wẹ̀wù ẹ̀jẹ̀ ìkóńgò tán ti rí yóò peku egungun tiri wẹ̀kú ìwọ tiri pẹja ọkà bàbá tiri mọ́lọ́kọ lójú ọ̀dọ́mọdé tí ó bá gbàjẹ́ títiri ló ń tiri òkè tó tiri tí ó wò ló ń pè lálàáfíà kábíyèsí ọba. Àtọ̀dá ikú bàbá èyí ó gbomi lójú wa. Ọláìwọlá láàmì ni ó gbọgbẹ́ lára wa. Àwọn òrí bí Musi Àyìndé wá sí ìwà ara bá ń bí. Yàtọ̀ sípò Máyégún jẹ́ náírà tí mo jẹ. Bàbá lọlá ìwọlá Lámìdí mi jẹ́ fara bá ń bí. Ikú nìyẹn tí kìíní kò lè ṣe. Àtọ̀dá Àyìndé mi kò yé mi. Ẹ jẹ́ ká kákì pákí orí lé Àtọ̀dá ti lọ láyé wọn lámọ̀lọ́ ìbá. Ẹ jẹ́ kákàkì akíntórélé èèmọ̀ ṣe wá láìwọlá dára lé o. Nǹkan ṣe wá nílẹ̀ Yorùbá ara bá ń bí. Ikú Ọláìwọlá Lámìdí Àtàndá òkú o. Iṣẹ́ làtàndá máa ń papòdà o. Àtọ̀dá kú ó, Ọláyíwọlá máa papòdà ní. Ọba tó mú bàrẹ́ lọ́wọ́lú. Àkọ́bí adé mi rọ̀ láti Ìláyíwọlá. Ọláyíwọlá òkú ọba Adéyẹmí. Iṣẹ́ làtọ̀dá máa papòdà bàbá mi. Ọmọ kú òlẹ́kù. Ọláyíwọlá Lámìdí Àtàndá ìdè. Àdúpẹ́ fọlọ́run ọba. Láyíwọlá lójú ayé. Ó sì tún rí kí ìyàwó ọdún alábá bí. Gbogbo ìlú Ọ̀yọ́ ẹ̀kú ara fẹ́ra kù ọba Láyíwọlá. Gbogbo ọmọ Yorùbá ní Ṣèyí Mákindé ọmọ olóògùn àkọ́kọ́, His Excellency òkì yín. Ẹ máa kú àdúró tí gbogbo ẹbí. Àdúrà ẹ ti gbà o. Ẹni tó ṣojú òṣèré kò dàbí ẹni iṣẹ́ ìdílé ní. Ọláyíwọlá máa ti sọ̀rọ̀ lórí ayé. Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé.
Wá ní ọ̀tẹ̀ ayélujára jẹ́ ọjà kẹsàn-án ó ṣèlérí fún bàbá olórí ṣíṣe ìṣẹ́jú àyá láàrin ọdún kan péré gbogbo nǹkan yí padà lákẹsàn-án. Lójú ọba Láyíwọlá, ó ti ń ṣe dáadáa o, ó ti ń ṣe dáadáa. Wọ́n á sọ́kọ̀ ní èrè ni ó, Your Excellency, àwọn sọ́kọ̀ ní èrè. Àwọn sọ́kọ̀ ní èrè ni ó. Àwọn sọ́kọ̀ ní èrè ni. Ẹni bá nínú ọdún títorí bó ṣe ń ṣe. Ọmọ Mákindé, ẹni bá nínú ọdún títorí bó ṣe ń ṣe. Àwọn sọ̀kò bí èrè. Àwọn sọ̀kò bí èrè ni ó. Àwọn sọ̀kò bí èrè. Àwọn sọ̀kò bí èrè ni ó. Ṣèyí Mákindé. Ẹni bá nínú ọdún títorí bó ṣe ṣe o. Ẹni bá nínú ọdún títorí bó ṣe ṣe o. Àwọn sọ̀rọ̀ bí. Ṣàyí wàá sọ fún gómìnà wípé wọn ò ní kú, wọn ò ní rùn, wọn ò ní wọ́n lè yọ ìkànnì kankan padà lé wọn lórí. Iṣẹ́ wọn padà lé wọn lórí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.